Ẹ kú déédéé wòyí, ẹ kú iṣẹ́ ìní. Mo kí gbogbo ọmọ Yorùbá lókùnrin lóbìnrin. Mo kí ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ dúró pé ire ayé Yorùbá máa ṣojú gbogbo wa, àní jìyà mọ́. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin náà ò ní jìyà o. Mo kí yín lórúkọ bàbá wa Professor Banji Akíntóyè, the Alana. Mo kí yín lórúkọ Májàsọ́lá, kàkàkí Olódùmarè, Olóyè Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yín lórúkọ gbogbo abiyamọ pátá tó dúró tí ìran Yorùbá pé ìyà tí Yorùbá jẹ ó tó gẹ́. Mo kí yín lórúkọ àwọn obìnrin, àwọn obìnrin tó tó abiyamọ. Mo kí yín lórúkọ ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin tó dìde pé àwọn fẹ́ gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ Nàìjíríà. Lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé ìkan nínú àwọn gómìnà ilẹ̀ Yorùbá, gómìnà Ògùn, Dàpọ̀ Abíọ́dún. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ti ń ṣọmọ ọkọ, ẹ ti ń hùwà bí ọmọ ọkọ. Ẹ̀yin náà ti dúró nídúró àwọn tó sọ pé ìran Yorùbá ò ní bàjẹ́ lójú yín. Ẹ̀yin náà ti dúró nídúró pé igbe àwọn onílẹ̀ ti dé tí yín, pé bí wọ́n ṣe ń pa ọmọ Yorùbá kò tẹ́ yín lọ́rùn. Ẹ jọ̀wọ́, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, Dàpọ̀ Abíọ́dún, pé gúdúgúdú yàyàyà, gúdúgúdú méje àti yàyàyà mẹ́fà tí wọ́n ṣe, mi ò tí ì ní sọ tán ṣe, ṣùgbọ́n ẹ já dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn náà ti wálé, wọ́n ti darapọ̀ máwa ọmọ olóríire, wọ́n ti darapọ̀ máwọn tó ń fẹ́ ọjọ́ ọ̀la Yorùbá. Ojú òní tì yín, Your Excellency, ẹ ṣé gan, ẹ túbọ̀ tẹ̀síwájú. Tẹnitẹni tàkísà ní tààtàn, ohun tá a bá ṣe lénìí yóò di ìtàn bódọ̀la. Ìtàn náà ló ní kálukú wa ń kọ́lẹ̀. Àwọn bàbá wa Awólọ́wọ̀ kọ̀tàn, bàbá wa Adékúnlé Ajáṣí kọ̀tàn, bàbá wa Bọ́lá Ìgè kọ̀tàn, bàbá wa Ọlábísí Ọ̀nàbánjọ kọ̀tàn, bàbá wa Alhaji Lateef Jákàndé kọ̀tàn. Ohun tó ń sọ, ohun tó ṣe lánàá làwọn ń sọ nípa títí wọn lénìí. So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé gómìnà wa Dàpọ̀ Bíọ́dún. Ẹ̀kọ́ ọmọ ṣe. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ará Ògùn pátápátá pé congratulations pẹ̀lú gómìnà wa tó wà lẹ́kìtì ń bíbà yìí. Àwọn ò fẹ́ kí ọmọ ìlú kankan ó kú. Ajínigbé, ajínipa kò dùn mọ́ wọn nú. Àdúpẹ́ lọ́wọ́ wọn pé ẹ ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹja máa nífúnra o. Wọ́n ní pásá òfúnra pásá jásí náà, àjà òfúnra àjájìn. Wọ́n ní tó nílé ò bá fúnra, ó lè ní òkò lẹ́rù lọ. Yorùbá, ẹja máa fúnra o. Òbí ló kọ nìyẹn o. Ó ní ká tó fẹ́ ènìyàn joyè láàrin ìlú, ó ní láti jẹ́ di gidi. Ṣé a sì ń wò lénìí? Ṣé kìí ṣe ń tá a rí là ń lò? Ǹjẹ́ àtẹ̀tún àtúnfẹ́ ní gidi joyè lénìí? Brother mi Abíọ́dún Bọ́dẹ̀dẹ̀, you are welcome. Ẹ kọjọ́ 7, ẹ kọjọ́ 3, ẹ kú àdúró ti ìran Yorùbá. Ṣé kìí ṣe owó lókù tí àwọn ọba wa ń wò? Ṣé kìí ṣe bí n táwọn náà fẹ́ jẹ làwọn náà ń wò? Táwọn bá tẹ̀ ṣe àṣìṣe lánàá, ṣé ó tún yẹ káwa tòní ká tún ṣe àṣìṣe náà? Olómú mi béèrè, ẹ bá mi pín program, ẹ jẹ́ kó rìn dáadáa. Ìbéèrè ni mi ò tí ì bá tìjà wá. Adẹ̀gbẹ́dọ̀ mọ orísun ọ̀rọ̀ yẹ, agbẹ́dọ̀ mọ òtítọ́ àti tán pè ní irọ́ nínú ọ̀rọ̀ náà. Ẹ ti mọ ọ̀rọ̀ tí mo torí ẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ tí Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ land, tó sọ wípé olóyè Ìgbòho ló pa bàbá wa Bọ́lá Ìgè. Agbẹ́dọ̀ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn. Mo ti sọ, Gani Adams gbẹ́dọ̀ jáde síta. Lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀, ibi bẹ́ẹ̀ báyìí lèmi àti Sunday Ìgbòho ti ṣe meeting. Ojú mi náà ṣe gbéṣẹ́ yẹ fún Sunday Ìgbòho tó fi lọ delete bàbá wa Bọ́lá Ìgè. Rárá o, ẹni tó sọ bẹ́ẹ̀ yẹ kàn fẹ́ bà mí lórúkọ jẹ́ ni, torí ẹni yẹn sọ wípé ẹjọ́ ń ṣe meeting papọ̀ ni, ẹjọ́ ń rìn papọ̀, ẹjọ́ jẹ, ẹjọ́ mú, ẹ̀mọ́ra yín, kì í ṣe àjòjì sí Gani Adams. Olórin kéde kọ pé ìtẹ́lẹ̀ ìdí ẹni kì í rí ní tì, ẹni tó bá súnmọ́ni náà ní mọ̀ sí ẹni. Bẹ́ẹ̀ ni, súnmọ́ni ìsúnmọ́ni là ń mọ̀ sí ẹni. A gbẹ́dọ̀ mọ ojúlówó òdodo ọ̀rọ̀ Olómú mi béèrè pé ṣé lóòótọ́ àti lódodo, ṣé ọmọ Yorùbá ní Gani Adams? Ṣé kìí ṣe pé àjòjì làwọn bàbá wa fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Ọ̀yọ́? Tá a bá ń dárúkọ Ọ̀yọ́, Ọ̀yọ́ tóbi, Ọ̀yọ́ fẹ́ bí àṣà Gbénga Adébóyè. Ọ̀yọ́, tá a bá sọ ìtàn Ọ̀yọ́, àá sọ dé Kútọ́nù. Gbogbo àwọn Àjàṣẹ́ Èpo, àwọn Porto Novo, àwọn Kétu, ìṣẹ̀dálẹ̀ wọn láti Ọ̀yọ́ ni. So tá a bá ń dárúkọ Ọ̀yọ́, ó yé wa. Ṣé kìí ṣe àjòjì náà fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Ọ̀yọ́? Mi ò fẹ́ pè ní ilẹ̀ Yorùbá. Ṣé ọmọ Yorùbá lóòótọ́ àti lódodo ní Gani Adams? Ẹ jájọ bíra wa léèrè. Ìwà ẹni mo ti sọ nínú ọ̀rọ̀ mi rí dáadáa, bàbá mi ló máa sọ̀rọ̀ yẹn. Ó ní tó bá rí èèyàn lójú, o ò tí ì lè mọ irú ènìyàn tó jẹ́. Ìwà ló máa mú ìṣe ẹ̀ jáde síta. Tó bá ti wá rí ìṣe ènìyàn ló máa mọ irú ohun tí ènìyàn jẹ́, irú qualification tó máa forútọ̀ ọ̀hún, bóyá ènìyàn dáadáa ni, bóyá èèyàn búburú ni. Ní Yorùbá fi sọ wípé àìgbòkèrè mọ dídùn ọbẹ̀, ìsúnmọ́ ni nìṣe ẹni làámọ̀ ṣe ẹni. Ṣé ọmọ Yorùbá lótìtọ́ àti lódodo ní Gani Adams? Tí Gani Adams bá jẹ́ ọmọ Yorùbá lótìtọ́ àti lódodo, ó ṣe wá jẹ́ pé ní ọjọ́ ayé òun tó bá ti fẹ́ ṣe Yorùbá lóore ní máa ń gbógun tì? Ó ṣe jẹ́ pé tó bá rí ọmọ Yorùbá tó fẹ́ gòkè, inú a máa bí? Ó sì jẹ́ pé tó bá rí pé ó kù díẹ̀ kí ìran Yorùbá ó bọ́ kò nínú ìgbèkùn, Gani Adams á dá sí nǹkan míì? Ni mo fi béèrè omi ò tí ì bá ti jà wá o. Ṣé ọmọ Yorùbá lótìtọ́ àti lódodo ní Gani Adams? That I have question ká béèrè lọ́wọ́ Gani. Ṣé ìjà Yorùbá ló jà tí Michael Okiro nígbà tó jẹ́ commissioner of Lagos State tó fi mú? Ọmọ Yorùbá ló máa dojú ìjà kan gbà yẹn lọ́hùn. Tẹ́yìn kan jáde lẹ́nu tẹ́ sọ pé Gani ó jà fún ìran Yorùbá. OPC versus OPC, kì í ṣe OPC versus Igbo, kì í ṣe OPC versus Fúlàní, OPC versus OPC. Àwọn wo ló wà ní OPC? They are all Yorùbá. Ni mo fi béèrè question yẹn. Ṣé lótìtọ́ àti lódodo, ṣé ọmọ Yorùbá nítòótọ́ tá lè sọ pé ọmọ Yorùbá pọ́nbélé ní Gani lóòótọ́? Ẹ gbàgbé ọ̀rọ̀ tí bàbá wa kan sọ, Arógundádé, tó sọ pé Gani ò mọ́lé bàbá ẹ̀ mọ́ ní Arígídí. Ìjà ló dé lórí dòwe láàrin wọn, ìjà ló dé lórí dòwe. Ṣé lóòótọ́ lódodo Gani mọ́lé bàbá ẹ̀, Gani ò mọ́lé bàbá ẹ̀, ìyẹn ò kàn wá. Wọ́n jọ bára wọn jẹ, wọ́n jọ bára wọn mu. Ṣùgbọ́n ẹ tún jẹ́ àwò báyìí, ìwà tí Gani wù, ṣé kò fẹ́ pẹ́ mọ́ ọ̀rọ̀? Ṣé kò fẹ́ bá ọ̀rọ̀ tí bàbá wa Arógundádé sọ lánàá? Wọ́n pé ènìyàn lólè, Yorùbá ní pé Ọlọ́run ó ṣọlẹ̀, mi ò ṣọlẹ̀. Wọ́n rí níta nígbà tó jáde kó níbi tó ti pè lólè tán, wọ́n wá rí tó ń gbọ́mọ ẹran ẹlẹ́ran jó. Wọ́n pé Yorùbá ní tó bá pè èèyàn lábábẹ́ ábì fún rárá, ìmọ̀ pà fún ẹ mọ́ ni. Ṣé lóòótọ́ àti lódodo ọmọ Yorùbá ní Gani? Gani Adams ni mo ń sọ o, Ààrẹ Kakanfò of ilẹ̀ Ọ̀yọ́. Because tó bá jẹ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò of ilẹ̀ Yorùbá, ó yẹ kọ́rọ̀ Yorùbá ó mú lọ́mú, ó yẹ kọ́rọ̀ Yorùbá ó dúró sí lọ́kàn àyà pé bó tẹ̀ jẹ́ wípé olórí ẹrú Aláàfin Ọ̀yọ́ tẹ́lẹ̀ ni, is now Ààrẹ Ọ̀nà Kakanfò of ilẹ̀ Yorùbá. Ó yẹ kó lè dúró kó gbọ́ he pé wọ́n fìyà jẹ ọmọ Yorùbá níbẹ̀, kó dìde. Ṣùgbọ́n lẹ́ni kò kàn. The first statement tó kọ́kọ́ máa sọ fún wa ni wípé tí Aláàfin ò bá ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò, àbá máa pọ̀ ọmọ Yorùbá lọ, kò ká Ààrẹ Ọ̀nà Kakanfò. Lórí program bàbá mi Gbàgede Ìmọ̀ lánàá, bàbá yẹn ń play voice message kan níbi tí Gani ti sọ wípé orí social media lólóyè Ìgbòho ti ń pe òun, ó ń dárúkọ mi lórí social media. Ṣé olóyè Ìgbòho ló yẹ kó pe Ààrẹ Ọ̀nà Kakanfò, àbí Ààrẹ Ọ̀nà Kakanfò ló yẹ kó pe olóyè Ìgbòho pé Èèyàn mi máa yá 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 yá, nǹkan tó ṣẹlẹ̀ yìí, torí ìwọ ló joyè olórí ogun ilẹ̀ Ọ̀yọ́, mi ò ní pè ní ilẹ̀ Yorùbá. Pé àwọn ṣẹ́ bẹ̀yẹ, Gani á máa sọ̀rọ̀ bíi pé ó ti jagun kan rí. Gani á máa sọ̀rọ̀ bíi pé ọjọ́ orí ẹ̀ ó ju bó ṣe rẹ̀ mú lọ. Wọ́n ṣe bẹ́yẹ o, wọ́n ṣe bẹ́yẹ. Ó wá jẹ́ kí àwọn security focus attention on me. Olórí ogun ilẹ̀ Ọ̀yọ́ dẹ̀ ló pera rẹ̀. Máa pọ̀ ọmọ Ọ̀yọ́ gbogbo Òkè Ògùn pátápátápátá tó fi dé Ìgbòho land, tó fi dé Ìsẹ́yìn, they are all Òkè Ògùn. Ibẹ̀ náà ti fi ẹ́ joyè Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Ọ̀yọ́, torí gbogbo ilẹ̀ Ọ̀yọ́ ní gbogbo bẹ̀yẹ pátápátápátá. Lèmi fi ń béèrè, mo sọ pé kì í ṣe ìjà ni mo bá wá. Ṣé lóòótọ́ àti lódodo Gani Adams ṣọmọ ojúlówó ọmọ Yorùbá ni? Ṣé kìí ṣe ọ̀rọ̀ tí Arógundádé sọ níjọ́ àná pé Tápà ló ti wá, ṣé kò ti wá máa wá sí ìmúṣẹ? Mo ti sọ fún yín, I don't fear, mi ò bẹ̀rù anybody. Ilé mẹkáníìkì mo wà. I don't fear anybody. I just fear only God that create the Yoruba land, the originator of Yoruba land, the creator of Yoruba land. Ṣé ọ̀rọ̀ tí Abẹ́gúdé ẹ̀ Arógundádé sọ? Ìyá mi kan lánàá, ó ti pẹ́ tó ti travel, ó ti pẹ́ tí màmá yẹn ti travel, ó sì júwe ilé bàbá ẹ̀, ilẹ̀ táwọn fúnra wọn rà, wọ́n yìí júwe fún mi. Ó dẹ̀ ń correct more than 30 years tí ìyá yẹn ti travel. Ká má wàá sọ pé ẹni tó travel bí ọdún bíi 2 bíi 5 tí ò wá dálé bàbá ẹ̀ mọ̀mọ́. Ọ̀rọ̀ ìjà kọ́, torí tí Gani bá jẹ́ ọmọ Yorùbá lótìtọ́ àti lódodo, tó dẹ̀ joyè ilẹ̀ Yorùbá, warrior, the leader of warrior, mi rò pé ó yẹ kó dùn ìgbà tán bá pè é kó tó dìde sí ọ̀rọ̀ Yorùbá. Àbí he did not know the meaning of oyè tó jẹ kó tó gbà ni? Ṣó rò pé oyè fashion ni? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ yẹ kẹ́ ẹ bí léèrè. Ọ̀dọ́ àwa gbọ́ ìtàn pé kì í ṣe bọ́n ṣe jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò náà ṣe fún Gani. Òun gan mọ̀ ìtẹ̀yẹ mi ò tí ní ibẹ̀ lẹ́nìí. Ìtẹ̀yẹ rọ̀ mọ́ awọ ẹkùn, tí ẹkùn ni àbí kìnìún, awọ kìnìún tí Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń gbé wọ̀ yẹ. Ẹbí Gani léèrè, ṣé bó ṣe ń wọ Ààrẹ Ọ̀nà Kakanfò ní awọ ẹkùn náà ṣe wọ òun? Mi ibẹ̀ yẹ kọ́ ni mò ń lọ lẹ́nìí. Oh, that is another topic. Ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ bí Gani léèrè torí ọ̀rọ̀ yẹ. Àmì mo retí ẹ̀yin ọmọ ẹ̀yin Gani, kì í ṣe ìjà. Bàbá yín ò lè sọ̀rọ̀ bàǹtàbàǹtà bẹ́yẹ sí olóyè, sí ọ̀gá títí wa, sí bàbá títí wa, kẹ́ni káwa gbọ́wọ́ lẹ́nu ká máa wòran. Lọ àwọn kan ti bú mi lẹ́nìí nígbà tí mo kọ, tí mo sọ sínú Facebook pé olóyè Chief Sunday Igboho 52 years, Gani Adams 52 years, ẹgbẹ́jọ ní ẹ̀yin méjèèjì. Gani bọ́ ẹ̀wù ìgbéraga alẹ̀. Nígbà tó ṣe tí ìyá mi Erelú Àbíkẹ́ Communication ní London tó yìí interview Gani, the way Gani talk to that madam, màmá yẹn ti lé ní 60. Àbíkẹ́ Communication, ìyá yẹn ti lé ní, ó ti lé ní 60 years. Gani ò tí ì pé 60, kò tí ì dé ìdajì ọ̀nà. Ayé Àbíkẹ́ jẹ́ sọ̀rọ̀ àá ṣe tó bá jẹ́ ọmọ Yorùbá lóòótọ́, a rí àwọn ọba, the one of the nobody of one of the first class ọba in Yorùbá land, tábà ń bá interview ẹ̀, he talk with respect. That is the part of the culture that Yorùbá have. Ni mo fi ń béèrè pé ṣé Gani lóòótọ́ àti lódodo ṣọmọ Yorùbá ni? Tí Gani bá jọmọ Yorùbá, kò ní í ṣe he won't stand ní ọ̀nà igi wọ́rọ́kọ́ tí ń dáná rú, àwò wọ̀rọ̀kọ̀ tí ń dọbẹ̀ nù. Ó ṣe wá jẹ́ gbogbo àwọn tó bá ti dìde tó fẹ́ kọ̀yà fún Yorùbá, one way or the other, Gani máa gbógun tì wọ́n. Mo ti sọ́nà ọ̀rọ̀ mi rí, tí àbúrò bá ń bú ẹ̀gbọ́n, tí bàbá àti ìyá ṣe bíi pé wọn ò rí, Tó bú lẹ́ẹ̀kejì tó ṣe bíi pé wọn ò rí, tó bú lẹ́ẹ̀kẹta tí wọn ò sọ̀rọ̀, ó ń sọ wípé ohun tí àbúrò ń ṣe fún ẹ̀gbọ́n yẹn, inú bàbá àti ìyá dùn sí. They are in support. Tí àwọn ọmọ Gani bá jáde lẹ́nìí, nígbà tí Yèyé Dára tí àjẹ́ márùn jáde síta, tán lọ gbéra wọn ṣépè tí wọn ò mọ̀ pé ara wọn náà gbé ṣépè. Bẹ́ẹ̀ lọ, mo ti sọ fún yín, I repeat it, bẹ́ẹ̀ lọ sí di Ògún, kẹ́ ẹ lọ bẹ̀ṣù lọ́wọ́ ẹ̀, kò lè ràn dára. Ọmọ Ògún ni, ọmọ Èṣù ni. Mi ò ní dárúkọ ìlú ẹ̀ fún yín. Ṣé gbọ́ mi? Kò lè ràn àṣàṣì, ò lè ràn. And moreover, kò sí ewé àti egbò tẹ́ ẹ lè já lórí ilẹ̀ Yorùbá lénìí tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ fi ṣe aburú fọ́mọ Yorùbá. Lára àwọn tó bá dìde ló ti tọ́ pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gba òmìnira tó máa ṣiṣẹ́, torí ilẹ̀ Yorùbá mọ̀ pé àwọn yẹ wọ́n dúró pé káwọn lè lálàáfíà, torí àwọn tó ń fún ilẹ̀ Yorùbá ní ìwọ jẹ làwọn yẹn ń jà láti lé kúrò. Àwọn tó ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ lẹ̀, ẹ̀jẹ̀ tí ilẹ̀ Yorùbá ń mú lójoojúmọ́, ilẹ̀ Yorùbá kọ́. Tí Yorùbá bá lè sọ pé we are going, táwọn kan nínú wa bá jáde síta, tán ṣiṣẹ́ lọ́sùn, tán ṣiṣẹ́ lóru, tí àwọn kan wá dìde lọ́dọ̀ Gani, táwọn wá lọ gbé ìwo màálù, tán gbé lọ sídìí òòṣà wọn, tán náà gbé lára àwọn tó ń ṣiṣẹ́ ìdáǹdè fún ìran Yorùbá, tán náà gbé wọn ṣépè, tí Gani dákẹ́ tó dẹ̀ ń wòran. Òun ni mo fi béèrè question yẹn: ṣé lóòótọ́ àti lódodo ọmọ Yorùbá ní Gani? Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ ìpè. Hello. Yes sir. Yes sir. Yes sir. Ẹ ṣé bàbá mi, máa pè yí padà. Ẹ jọ̀ọ́, mo wà lórí program, live program. So tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni, tí í ṣe tápà tí abẹ́ Arógundádé pé, tí í ṣe Àdàmú Ganiyu Àdàmú tí Arógundádé pé, kò yẹ kó jẹ́ àwọn tó dìde and tó dẹ̀ ló joyè Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ làdìbò ní mi ò ní pé ní Yorùbá. Kò yẹ kó jẹ́ pé àwọn tó dìde fún ìgbédìde ilẹ̀ Yorùbá, kò yẹ ká rí Gani Adams kó jẹ́ kan nínú àwọn tó máa máa gbógun tì wọ́n. Ó kó àjẹ́ márùn síta nígbà yege, nígbà tí ìyá Yèyé Dára. Ó kó àjẹ́ márùn tẹ́ kóra yín lọ sídìí òòṣà, òòṣà tí ò sí lé, òòṣà tó ti fi yín lẹ̀. Ẹ wá lọ gbé ọmọ ọlọ́mọ ṣèpè, tẹ́ hang picture ẹ̀ pé ẹ̀fún lọ́jọ́ 7, Gani gbẹ́dọ̀ ẹ̀, Yèyé Dára gbẹ́dọ̀ kú. Mi ò tètè mọ̀, ó dàbí pé àná lọmọ ọlọ́mọ ṣe birthday, ó tún lé lọ́dún kan, ó ń dán, ó ń ṣàyìn sí lójoojúmọ́. Ẹ kí á bira wa léèrè. Ẹ̀yin tẹ mo ní mo post nǹkan kan sórí Facebook, àwọn kan sọ wípé ìrẹ́pọ̀ ló yẹ ká wá ń sìn, ìrẹ́pọ̀ ló yẹ tí ìrẹ́pọ̀ tá à ń wá kiri náà, tí Yorùbá rí òdodo lẹ̀ tá à ní sòdodo, tá a máa rí ẹni tó ń dàlúrú, tá à ní lè sọ fún pé ìwọ ń bàlú jẹ́. Bàbá mi dẹ̀ sọ, bàbá mi máa ń sọ̀rọ̀ kan, a ní òṣìkàlù. Tẹ bá rí òṣìkàlù, tẹ bá sọ wípé ìkànnì ẹ̀ ò ń bàlú jẹ́ ni, òun náà máa sọ wípé òun náà wà lára àwọn tó tùlù ṣe. Òun ní ìran Yorùbá fi ń kẹ́ran mérò. Yorùbá dẹ̀ máa ń sọ wípé náà wọ́n pé ká yọ ìpín lójú, ká fi wọn ojú kó lè mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. We need unity. We can't do without unity. Lóòótọ́ àti lódodo ni, ṣùgbọ́n àwọn kan wà tẹ́ ẹ bá jẹ́ pé ẹni bá ti ní ìlara lára, kò sí irú unity tẹ́ lè gbé dọ́dọ̀ ẹ̀. Tó bá ti ní ẹ̀mí àfẹ̀mí àfẹ̀mí, ohun tó ṣe Gani náà dẹ̀ ni wípé iyì tán fún Sunday, olóyè Sunday Ìgbòho, bí irú ẹ̀mí. Lóòótọ́ mo lè ju Sunday Ìgbòho lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n tí n bá pè é, á tún tẹ̀ ní, ó lè rà mí, kó pa mí, kó tà mí, but kò rí bọ́mọdé bá ẹni tí Sunday Ìgbòho mọ̀ pé òun gan jùlọ, tó bá pè Sunday Ìgbòho, á tún tà, á tún bẹ̀, á tún bá. That is what we call humility. That is what we call ọmọlúwàbí àtàtà. Ṣé lóòótọ́ àti lódodo ọmọ Yorùbá ní Gani? Tí Gani bá jẹ́ ọmọ Yorùbá, àwọn tó lójoojúmọ́ tó wọ́n Wọ́n forún lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti fi ṣẹ́ gan lẹ̀ pé kí ìran Yorùbá bá lè bọ́ sí ipò. Ṣé ó yẹ kí Gani tó máa gbógun tì wọ́n? Bàbá mi Tóyìn Ìgbàsọ, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta. Bàbá mi, ṣé ó yẹ kí Gani máa gbógun tì wọ́n? Ó gbógun tì Yèyé Dára náà. Ó kó àwọn àjẹ́ márùn síta tó jẹ́ wípé àwọn márààrún yẹn, àwọn tó dúró gbà yẹn lọ́wọ́ tó jẹ́ àjẹ́ márààrún yẹn, tó jẹ́ pé títí wọ́n máa fi kú, wọn ní ṣàǹkan tó dáa jẹ mọ́. Wọ́n á máa wo nǹkan rẹ lọ́ọ̀kan ni, wọn ò ní ọwọ́ wọn ò ní àfi tí wọn bá tẹ̀lé Yorùbá mọ́. Torí ní lára àwọn tó dìde pé ìran Yorùbá gbẹ́dọ̀ gba òmìnira ní Gani gbé yín dìde sí tẹ̀ ń takò, àti bàbá tó jáde ń jọ àná, àwọn dàlẹ́ ní pípọ́n lẹ́ṣẹ̀ lẹ́ṣẹ̀ lẹ́yẹ láṣọ àparò máa ń pọ̀n. Ìyá mi Bùnmi Adélékè, you are welcome. Tó bá jẹ́ pé Gani ó jẹ́ ọmọ Yorùbá lóòótọ́ àti lódodo, ẹ gbọ́, ìtàn wo ní ààrẹ òpìtàn sọ tó lè mú kí Gani bọ́ síta lórí social media máa ṣépè fún ẹni tó sọ pé wọ́n fẹ́ pa ìtàn Yorùbá run? Ohun tó dẹ̀ mú kí ààrẹ òpìtàn kó jáde síta kó sọ ìtàn tó sọ ni pé torí pé Gani iṣẹ́ ọmọ Yorùbá, ó ń dorí Yorùbá kodò. Nínú tó fi dorí Yorùbá kodò ló fi sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ ó ju ọba míì, ó ju ọ̀pọ̀lọpọ̀ ọba lọ ní ilẹ̀ Yorùbá. Lára ẹ̀wù ìgbéraga tí Gani gbé wọ̀ lèmi fi ń béèrè question. Mo ní mi ò tí ì jà o. Ẹ mọ̀ pé tèkìtì bá fẹ́ jà, àkọ́kọ́ máa ṣe, àkọ́kọ́ máa ṣàlọ̀, a máa ṣàlọ̀. Èkìtì á ní òṣùwọ̀n rẹ̀ ò tí ì kún. Ẹja bíra wa léèrè, it is true? Sodiq Adékúnlé, bàbá mi, yóò dára fún yín. Bisiriyu Ahmed Akànní, tiwala alákànní o, yóò dára fún yín. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, ìtàn wo ni ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá? Ààrẹ òpìtàn, má pè rà ẹ́ ní ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn mọ́, wàá máa jà o. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, ó pìtàn Èkìtì tòdì ẹ̀sẹ̀dọ̀, ó pa ìtàn ìlú mi bó ṣe rí ni. Bí àwọn bàbá wa ṣe sọ ìtàn fún wa la ṣe bá ló ṣe sọ. Ìyẹn ni pé ẹni bá ń gbá research, ó lọ sí Ilé Ifẹ̀, ó pa ìtàn, gbogbo àwọn ìtàn tó ti daṣọ bò tẹ́lẹ̀, ó wu síta. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ọmọ Yorùbá ò mọ̀ tẹ́lẹ̀, àṣẹwà mọ̀. Ojú re wá bẹ̀rẹ̀ sí mọ́ jáde láti Ilé Ifẹ̀. Ẹgbẹ́ abira wa léèrè, if true truly, mo ti sọ pé òyìnbó télọ̀ èmi ọmọ sọ, ẹ̀ẹ́dẹ̀ máa gbọ́, ẹ̀ máa gbà bẹ́ẹ̀ ni. Èmi ò kéwèé. Bàbá mi sẹ́dẹ̀ ayọ̀ onídìí, yọ̀ welcome. Ẹ rí àánú Ọlọ́run gbà. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo Gani jẹ́ ọmọ Yorùbá àtàtà lóòótọ́, ìtàn wo ní ààrẹ òpìtàn sọ tó mú kí Gani máa pa máa ṣépè lórí social media? Ó tún sọ wípé gbogbo àwọn tó bá gbọ́ ìtẹ̀, olórí ibú ni wọ́n, òpònú ni wọ́n. Nínú àwọn àti Gani, ta lòpònú tí ń fọwọ́ sí júwèé lé bàbá ẹ̀? Ẹ̀já bíra wa léèrè, tí true Gani is a real son of Yorùbá land? Ìbéèrè lèmi sì wá béèrè. Tó bá jẹ́ pé lóòótọ́ ìṣẹ̀dálẹ̀ Yorùbá jẹ́ ká mọ̀ wípé ọba ló ní ìlú, ọba yẹ ìbá àjọ. Mo rí ìlú tó jẹ́ pé ọba wọn, tá bá dárúkọ ní ọ̀fífẹ́, tá dárúkọ ọba bíi méjì, á dárúkọ ọba yẹn ṣe mẹ́ta pé òní number 4 nílẹ̀ Yorùbá lẹ́nìí. Ìlú wọn ò dẹ̀ pọ̀, ìlú yẹ ò pọ̀. Bí ọba bá jẹ, bó bá jẹ́ èèyàn mẹ́ta ló wà ńbẹ̀ tí ìṣẹ̀dálẹ̀ Yorùbá bá ti pè ní ọba, ọba náà ní í ṣe. Ìlú wo ni Gani Adams ti jọba lé lórí tó fi wá sọ wípé ipò Ààrẹ Ọ̀nà Kakanfò messenger, pé ipò Ààrẹ Ọ̀nà Kakanfò ju ipò ọba lọ nílẹ̀ Yorùbá, tó dẹ̀ ló ń gbé kọ́ṣọ́ ilẹ̀ Yorùbá dání, tó dẹ̀ sọ pé òun promote kọ́ṣọ́ ilẹ̀ Yorùbá, tó dẹ̀ ń fi orísun kọ́ṣọ́ wa tó dẹ̀ fi ń gúngi, tó dẹ̀ ń bàjẹ́? Orísun kọ́ṣọ́ wa ni àwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn ọba ilẹ̀ Yorùbá àwọn ló ní ìlú, ọba ló ní ìlú, ọba ló láṣẹ. Oorun làwọn bàbá wa sùn làwọn òyìnbó fi gbá náà fi pàǹdà gba góòdì dànù lọ́wọ́ wa. So ẹni tó pera ẹ̀ ní ọmọ Yorùbá tó dẹ̀ ń tẹ orísun ilẹ̀ Yorùbá mọ́lẹ̀, ṣùgbọ́n ó lè lọ Olókun festival, Ajé festival, Ọya festival, kó máa fi kówó jọ, kó máa fi kówó mì.
Kó máa fi ra mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀dẹ̀ without have any company, without have any this. Ó dẹ̀ ń fi ilẹ̀ Yorùbá òfin gbẹ̀rú. Nothing bad of it. Kì í burúburú káwọ́ kẹyàn kan máa yàn ẹni tó kù ní àwa ọmọ. It is true, Gani Adams ọmọ Yorùbá gidi lóòótọ́ ni. Tó bá jẹ́ ọmọ Yorùbá, kò ní máa gbẹ́ orísun Yorùbá kó wọmi. Gani Adams attack our obas. Pé Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ́ o, ó ju ọba abòmíì lọ, ó ju ọ̀pọ̀lọpọ̀ ọba lọ nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yẹ, ọ̀rọ̀ tó yẹ kí gbogbo wa máa ká máa ẹnu ẹ̀ tó gùn yẹ ká máa gbà lẹ́nu ni. Ó gọ̀ gbàwo ló dáyé àwọn ìtàn di ààrẹ òpìtàn kò bá Gani jà, àwọn ó ṣe correction ni. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Ìtàn ló gbé ilẹ̀ Yorùbá dó. Ní Yorùbá fi sọ pé tọmọdé ò bá bàtàn, á bá àrọ́bá, àrọ́bá sì rèé, òun ní bàbá àtàn. Ṣé lóòótọ́ àti lódodo ọmọ Yorùbá ni? Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ọmọ Yorùbá ni Gani, kò ní máa gbógun ti àwọn tó dúró láti gba ìran Yorùbá kúrò nínú ìgbèkùn. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni, Gani ò ní máa gbógun ti Sunday, olóyè Sunday Igboho. Bóyá lọ́pọ̀lọpọ̀ yín gbàgbé, ó sọ nínú fídíò, nínú audio tí mo gbọ́ nínú program bàbá mi Gbàgede Ìmọ̀, pé Sunday Igboho kò lè wá sílé ọ̀dọ̀ òun, kò lè ṣe gbá. Ó kàn dárúkọ lórí social media ni, ó kàn pé lórí social media ni pé bàbá, ẹ wá síwájú wa, ẹ wá síwájú wa. Wọn à ń ṣe bẹ́ẹ̀. Ẹ ti gbàgbé, ẹ̀yin ọmọ Yorùbá, pé ilé ẹ̀ lólóyè sí Sunday Igboho ń lọ tí wọ́n fi lọ attack olóyè Ìgbòho ní Guru Maharaji. Ṣé ẹ gbàgbé ni? Ifá Tony Akíndélé George, you are welcome. Prince Fẹ́mi Fásuyì, Àìná Ayọ̀, adára fún gbogbo yín. Mi ò ní kẹ́yìn ọ̀kan mọ́ bu mi, and I don't fear. Mi ò ní kẹ́yìn OPC má wá attack mi, ṣùgbọ́n ẹ̀yin OPC tẹ́ bá wá attack mi, ó sọ pé ọmọ àlè Yorùbá ni yín. Màá dẹ̀ wá sọ fún yín pé kẹ́ ẹ tó ń bí ẹ fẹ́ pa mí ni o, pé kí ni originator of OPC? Kí ni wọ́n fi, kí ni bàbá Frederick Fasehun ṣe dá OPC lẹ̀? Because of what? Bàbá mi Adégbóyèga Rufai Adá, ẹ kú ọjọ́ mẹ́ta. Màá wá pa ìtàn kékeré fún yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yóò mọ̀. Àwa wà mú sí ń gbà yẹ, àlàáfíà rèé, Olùṣọ̀gá rèé, àwáwù rèé. Kájọ wá bára wa pẹ̀tàn from Manchester. Adára fún yín. I send the pounds. Ilé ẹ̀ bí olóyè Ìgbòho ti pè pé ààrẹ o, Ààrẹ Ọ̀nà Kakanfò kò ju olóyè Ìgbòho lọ. Olóyè Ìgbòho tó máa ń dọ̀bálẹ̀ fún ni pé oyè tó gbé kárí yẹ, ìdílé bàbá àtàwọn làwọn ti ń jẹ. Mo sọ fún yín ní àná pé olóyè lọ ààrẹ Aláàfin Ọ̀yọ́ fẹ́ fún olóyè ló lóun ò fẹ́. Ìtẹ́ wà lẹ̀ tó jẹ́ ní tí ẹ̀rí wà pé ààrẹ à ń bọ̀ lọ ní eyín sìn ló fi lọ dẹ páńpẹ́ lẹ̀dí ọmọ ọlọ́mọ tí wọ́n fi attack olóyè Ìgbòho ní Guru Maharaji ńgbà yẹn lọ́hùn. Adébáyọ̀ Emmanuel Adéyẹmí, you are welcome. Ojú òní ti gbogbo yín. We need unity, but ẹ jẹ́ ká yọ èérún igi ojú wa. Àwa tá a la fẹ́ unity yẹ, ẹ jẹ́ ká yọ èérún igi ojú wa, ká yọ kúrò, ká bàa lè ríran dáadáa láti yọ ìtí igi tí ń bẹ lójú ẹ lójú ìtí igi tí ń bẹ lójú wa, ká kọ́kọ́ yọ ná, ká bàa lè ríran láti yọ èérún igi tí ń bẹ lójú àwọn aráàta. Àbí ìyànjọ ìyàwó kò lè gbẹ́dìyẹ, àwọn tó tún fẹ́ gbẹ́dìyẹ, ó tún gbọ́ àgẹ́sì wọn, ó tún dorí ìtàn Yorùbá kọjọ. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá just correct pé rárá o, ààrẹ o, oyè tẹ́ jẹ́ oyè báyìí, oyè báyìí, oyè báyìí ni o, ló bá gbé parí. A leader tó jáde síta tó ń ṣèpè fọmọ Yorùbá ẹgbẹ́ tó lọ kó àwọn kan síta, ìyẹn náà wàá mú gbalẹ̀ jáde síta pé òun àjẹ́, ó ti gbàgbé àwọn àjẹ́ márùn tó jáde nígbà yèyé dára.
Wọ́n ráre gbẹ̀yìn ọjọ́ ayé wọn ni. Àtẹlẹ́ tó jáde síta tó lóun tóun òun ṣèpè kó má rí bẹ́ẹ̀, èpè tó bá ṣe orí ọmọ ẹ ló ń lọ, kì í ṣe orí ààrẹ òpìtàn. Torí àwọn yẹn dìde pé àní lábẹ́ bó ti wù kórí ìran Yorùbá ò gbọdọ̀ parun. Ọ̀la Àsọlájídé, you are welcome. Adára fún gbogbo yín, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Ọ̀dọ́ ẹ̀ lólóyè Ìgbòho ń lọ tó pàdé olóyè Ìgbòho ní Gúrú Màrájì. Tẹ́ ẹ bá gbàgbé, ó ṣe wá jẹ́ pé àwọn tó bá fẹ́ ṣe ìran Yorùbá lóore, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Ọ̀yọ́ will be among people tó máa gbógun tì wọ́n. Ó sọ̀rọ̀ nípa Tinubu o. Gbogbo eléyìí tó ṣe owó ojú rere Tinubu ní bí Tinubu máa fún ní appointment o, bí wọ́n máa fún ní contract o. Ẹ ti gbàgbé pé ó sọ wípé tí ẹgbẹ́ kan bá dàrú ní ilẹ̀ Yorùbá, iṣẹ́ ọwọ́ Tinubu ni, pé ọwọ́ Tinubu wà ń bẹ̀. Ẹ ti gbàgbé. Ganiu ló wá jáde síta lénìí, and I use this medium, this opportunity, brother mi Sakiru Azeez Adarabunmi Aladesuyi Emmanuel, you are welcome. Fake here, you are right. Bó bá jẹ́ fake ni, bí ò jẹ́ fake, ọjọ́ ń bọ̀ lólúwa wí. Mo lo àkókò yìí fún àwọn ọlọ́pàá to invite Bọ́lẹ̀, to invite Gani Adams. Ó gbẹ́dọ̀ ṣàlàyé torí òun ló tún jáde síta ń sìn tó ní ọmọ burúkú ní Sunday Ìgbòho, tọ́ọ̀gì ni, òun ló lọ pa olóyè Bọ́lá Ìgè, the Attorney General of Federation. Gani ló sọ bẹ́ẹ̀ o, torí pé Sunday gbà tí Sunday Ìgbòho dìde pé ó fẹ́ jà fún ìran Yorùbá, kò sọ bẹ́ẹ̀. Èmi ò tí ì gbà pé ó sọ bẹ́ẹ̀. Ẹni tó sọ, ó ní wọ́n jọ mọ́ra wọn, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu, wọ́n jọ ń rìn ni. Ó ní tó bá mọ̀ pé ó fẹ́ dìnnà ẹ̀, kó jáde síta, kán jọ bomi fún wọn, kán bu yẹ̀pẹ̀ Yorùbá sí, kán jọ mú. Ní ìgbà tó lóye Ìgbòho jáde síta tó sọ pé no tí pé pátápá ìran Yorùbá, ìgbà yẹn ní Gani Adams wá jáde síta náà pé Sunday Ìgbòho ló pa Bọ́lá Ìgè. So he want to create enemy kọ́mọ Yorùbá lè kórìíra Sunday Ìgbòho. Ìjà ìlara tí Yorùbá ní sọ pé kì í tán bọ̀rọ̀. Prince Adébáyọ̀ Ṣítù, you are welcome. Ìjà ìlara orí ti dá, ó ti dáná in everything. Olóyè Ìgbòho ti jù ẹ́ lọ ná. Olúwa Olúmọyègún Tọ́lámiṣẹ́ Kadri, you are welcome. Olówó Láyé Mọ̀ Táyọ̀ Babafẹ́mi, you are welcome. Ó ti jù ẹ́ lọ ná in money, in everything, but he still give you respect as Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Ọ̀yọ́. Ó ṣe program yẹn tó sọ wípé ẹ fọwọ́ kàn wá, ìgbà yẹn lẹ́ máa mọ̀ pé bí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ń bẹ lẹ́yìn wa, bí a kò sí lẹ́yìn wa. Ó ṣe wá jẹ́ ẹni tó bá fẹ́ ṣe ilẹ̀ Yorùbá lóore, yú Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Ọ̀yọ́ wàá gbógun tì í. Ó tún ti lọ kó àwọn àjẹ́ síta fún tani? Fún Ààrẹ Òpìtàn. Ẹni tó sọ̀rọ̀ fún pé Sunday Ìgbòho ló pa Bọ́lá Ìgè, òun ti jáde síta. Látàná ni mo ti pariwo pé Gani o, jáde síta wá fọ ara rẹ mọ́. Gani o, bí ìwọ ò bá lè jáde síta, rán àwọn ọmọ ẹ síta kan wá fọ ẹ mọ́. Ṣùgbọ́n èmi ń rí pípé it's getting too much for you. It's getting too much for you. Smart Sami sọ wípé ààrẹ is working for the Fulani. Eléyìí tó bá wù kó work fún. Ìbéèrè tèmi kàn béèrè ni pé ìtí ṣé lóòótọ́ àti lódodo Gani ṣọmọ Yorùbá ni? Ṣé ọmọ Yorùbá? Prince Atọ́batẹ́lẹ̀ Owólabí, ṣé ọmọ Yorùbá ni? Tó bá jẹ́ ọmọ Yorùbá ni, kò ní máa gbọ́ àgẹ́sì Yorùbá. Tó bá jẹ́ ọmọ Yorùbá ni, kò ní dúró nínú audio kan. Bóyá ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn à ń ronú ká tó sọ̀rọ̀. Òun ti kọ lẹ́tà sáwọn gómìnà. Ṣé ní situation tá a wà ló yẹ kó tí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣètò máa kọ lẹ́tà kó tó jáde síta gba àwọn ènìyàn ẹ̀tàn pa kó tó jáde síta? So tí àwọn gómìnà Yorùbá tí wọn bá approve lẹ́tà yẹn, ká máa pọ̀ ọmọ Yorùbá lọ, and you call yourself Ààrẹ Ọ̀nà Kakanfò. So we need that Jáde síta kó wá clear ẹ̀, torí mi ò mọ̀ tá bá ní kí n máa dárúkọ àwọn tó ti gbógun tì, tó jẹ́ pé àwọn yẹn, they stand for the Yorubas, tó jẹ́ pé Gani will be among of those people tó máa condemn wọn. Anything tí ò bá ti gba ọ̀dọ̀ Gani kọjá lọ, á condemn ẹ̀. And I use this opportunity, lọ́ọ̀yà Ọlájẹ́ngbèsì, lọ́ọ̀yà bàbá wa Chief Sunday Olóyè Ìgbòho, ẹ jọ̀ọ́, ẹ bá wa file a case. We must know the truth about this matter. We must know the truth. A gbọ́dọ̀ mọ̀, torí tó bá jọmọ Yorùbá ni, ṣé ló yẹ ká máa sọ pé bí ọ̀rọ̀ yẹn ká olóyè, ó ká olóyè Sunday Ìgbòho lára? Ó tún sọ nínú ṣọ́ọ̀ṣì pé àní Nàìjíríà scam ni, wọ́n ṣe pa ènìyàn wa, ó tó gẹ́. Irú aṣọ tó yẹ kí olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò yín ó wọ̀ nìyẹn. Ohun tó dẹ̀ ṣe ni wípé kò mọ̀ pé ọmọ Yorùbá yóò tẹ̀wọ́ gbà á. Ó rò pé ọmọ Yorùbá yóò kàn án lábùkù ni. Ìbá ti dìde, òun ní àwọn tó kọ́kọ́ pè tán pè àṣàrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n pọn léǹgbà yẹn lọ́hùn pé olórí ogun ilẹ̀ Ọ̀yọ́ ni. Àní mi ò ní pè ní Yorùbá, mi ò ní pè ní Yorùbá. Ó rí jẹ́ tiẹ̀ láàrin kan sọ fún wa pé mọ́dà ààrẹ lòún jẹ, mọ́dà Ààrẹ Ọ̀nà Kakanfò fún òun sì kéré, òun wá ẹ̀jọ́ life òun ni. Ló lọ sí London, ló lọ dá Yorùbá One Voice sílẹ̀ lọ́dọ̀ wọn yẹ. Lára wọn pè mí pé ńgbà tó máa sọ̀rọ̀ pé kó lọ mú $12 million, ṣé pounds ní àbí dollar, kóun fi ra nǹkan ìjà. Ẹni tí ò gbápá, tí ò ṣípá rárá, tí ń béèrè owó lọ́wọ́ àwọn èèyàn. Are you a real Yorùbá man? That is my question. Torí tó bá jẹ́ real Yorùbá man ní, ò ní máa gbógun ti àwọn tó jà fún ìran Yorùbá. Bí àwọn kan ṣe bú olóyè Ìgbòho tó, wọ́n ṣe bú bàbá Akíntóyè tó, bàbá tó máa sọ fún wa pé ẹ má bú wọn, tó bá yá òtítọ́ máa farahàn. Ìgbà tí òtítọ́ dẹ̀ farahàn táwọn yẹ mọ́, bàbá ní àwọn ọmọ mi ti dé padà, inú mi dùn. The same thing olóyè Chief Sunday Ìgbòho. That is what we call leader. Ẹ já béèrè lọ́rọ̀ àwọ̀ ara wa, ṣé Gani ní characteristic of leadership? No. Àwọn tó tẹ̀lé Gani lẹ́yìn, wọ́n máa ń complain ní meeting tó ṣe every two Tuesday. Ibẹ̀ yẹn kọ́ ni mo lọ, kò kàn mí. I'm not a member of OPC. Mo bá OPC ṣe meeting dáadáa nígbà tá a bẹ̀rẹ̀, tẹ́mi ń wọ́ tí mò ń wọ́de káàkiri lẹ́kìtì mi báyìí. Any meeting wọn tó bá ti wà, tó ti ṣe meeting, I will make sure that I will mo débẹ̀, tí màá tún ra drinks fún wọn pé kọ́ fi ṣe kan. Majority of them sọ pé ààrẹ ò ní lọ́wọ́ sí kinní yìí, ààrẹ ò ní lọ́wọ́ sí kinní yìí. Á dẹ̀ máa tax àwọn chairman yẹn, all the chairman state state kọ̀ọ̀kan, local government kọ̀ọ̀kan. Ààrẹ ò ní lọ́wọ́ sí. Tó o bá dẹ̀ lọ́wọ́ sí nìyẹn, you should keep quiet. Ẹni tó ń ṣe kó dẹ̀ jẹ́ kó máa ṣe lọ. That allegation pé Sunday Igboho ló pa olóyè Bọ́lá Ìgè, the government must intervene in the matter. Lọ́yà olóyè Chief Sunday Igboho, lọ́yà Ọlájẹ́ngbèsì, gbẹ́dọ̀ do something about this, because ìbanilórúkọ ńlá tó tóbi láyé yìí, mo wá mi ò rí tó tó eléyìí. Ẹni yẹn tó dẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ ń dúró lé lórí pé tó bá lóun ò sọ bẹ́ẹ̀, kó gbé kánjọ bu ilẹ̀, kán gbómi ilẹ̀, kán bu ilẹ̀ yẹ̀pẹ̀ lẹ̀ yóò bá sí káwọn méjèèjì jọ mú, torí pé Sunday Igboho jáde síta, torí wípé tẹrú tọmọ ilẹ̀ Yorùbá ṣùgbà Sunday Igboho, torí pé àwọn ọmọ Yorùbá believe in Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, pé àá tọmọkùnrin kan bá lè dìde tó mi gbogbo àgbáyé báyìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń buyì kún. Bàbá mi kan pè mí ní ìjẹta, ó ní kí n bá òun kí bàbá òun, kí n bá òun kí bàbá. Mo ní, "Ta ni bàbá yín?" Ó ní Sunday Ìgbòho ni. Àmú náà ọmọ tẹ́lẹ̀ bí lọ́mọ. Ó ní ó ti di bàbá gbogbo wa. Ó ní bàbá òun ni, ẹ bá mi kí. Ó ní kì í ṣe Sunday lòun pè ní bàbá.
Ọlọ́run tó rán níṣẹ́ tó wọnú ẹ̀ ló ń pè ní bàbá. Gani orí ìjà ìlara dẹ̀ ni. Ìjà ìlara máa ń mú nìyẹn ṣìwàwù ni. Ìwà ìjà ìlara ni, àfẹ̀mí, àfẹ̀mí, àfẹ̀mí. Gani ò fìgbà kan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipò tó wà ni mo fi wá ń béèrè, ṣé ọmọ ọkọ kan máa bàbá bímọ mẹ́rin, ìkan nínú wọn dìde nígbà tó fẹ́ gbalé bàbá wọn, ó yarí pé no, ilé bàbá wa rèé, à nígbà kẹ́nikẹ́ni ó gbà á. Kò mọ́mọ́ ọmọlára yọ welcome ìyá mi. Àwọn mẹ́ta tó kọ àtúgbà ẹni pé yes, àwa ò lè jà, ṣùgbọ́n àti lẹ́ni tó gbójú tó bá jẹ́ àbúrò inú wọn ni wọ́n á tì lẹ́yìn ni pé yes, ọmọ yìí jà, ó ń jà kí ilé bàbá wa kó má bàa ṣe kíni, kó má bàa lọ. Ṣùgbọ́n Gani rí ẹni tó máa gba ìran Yorùbá tọ́lọ́run fẹ́ lò láti gba ìran Yorùbá lẹ̀, torí wípé Ọlọ́run ò pé Gani ó dìde ogun ti Sunday Igboho. He did not see anything good about Chief Sunday Igboho ló fi ní pé Sunday Igboho ló pa olóyè Bọ́lá Ìgè. I repeat it, ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ gbẹ́dọ̀ bá wa dá sí i. Lèmi fi wá wá béèrè pé ṣé ọmọ Yorùbá ní lóòótọ́ àti lódodo? Nínú ìwà tí Gani ń wù, ṣe rí ìwà ọmọ Yorùbá lóòótọ́ àti lódodo? Nínú ìwà tọmọ tí Gani ń wù, ṣe rí? Mo kọ́ ẹ̀kọ́ kan nígbà tí mo wà lẹ́kọ̀ọ́, tí Èkìtì méjì bá ń bára wọn jà, ìlú méjì bá ń bára wọn jà níbà, tí ọ̀tún mọ̀ pé ìlú àwọn àti ìlú tẹ́ni pé wọ́n agree, tán bára wọn jà tó gbóná, tán bá dé Èkó, tán bá pàdé ara wọn, wọn á sọra wọn dọmọ ìyá ni, wọn á dì mọ́ra wọn lọ́ máa gbọ́ Èkìtì, Èkìtì jọ́lá rẹ̀, to the extent wọn á máa jẹun ní ara wọn because they believe that they are Èkìtìs. Ṣé ẹja bira wa léèrè? Mo ń flashback ni o, mo ń flashback. Mo dẹ̀fẹ̀ kẹ́yìn ọmọ Yorùbá kájọ jókòó kájọ ro. This is not a matter of pé àwọn attack Gani. No, kí mo fẹ́ attack ẹ̀ fún? Mi ò bọ́, òun náà ò bọ́ mi, ṣùgbọ́n ẹja jọ rò pé ń ta gbé dání, ẹnikẹ́ni tó bá ti dúró gẹ́gẹ́ bí ọ̀tá olùdènà, gbogbo wa gbẹ́dọ̀ rí gẹ́gẹ́ bí ọ̀tá wa. Ẹ̀ṣẹ̀ wo ni dára ṣẹ̀ ní yèyé dára ṣẹ̀? Ṣé Gani fẹ́ sọ fún mi pé òun ò mọ̀ nípa àwọn àjẹ́ márùn tó jáde síta àtàwọn aláwo wọn níjọ́ wọn àná? Simple arithmetic. Bàbá mi ṣe àjùlọ ò ṣe wí lẹ́jọ́ ìjà lára ìtàn bọ̀rọ̀. Ṣé ó fẹ́ sọ fún pé àwọn àjẹ́ 1, àjẹ́ 2, àjẹ́ 3, àjẹ́ 4, àjẹ́ 5 tó gbé dìde nígbà yèyé dára, ṣé Gani afẹ́ sọ pé òun ò mọ̀ nípa ẹ̀ ni? Mọ Ọlọ́run yọ ọmọ ọlọ́mọ, torí Ọlọ́run rí wípé ìjà ìbí ni Gani jà, ọ̀hún poison ni Gani jẹ ní ilẹ̀ Yorùbá. Lèmi fi ń béèrè as a question, mo sì ń béèrè ní ìfẹ́tà kan jáde kan ní ọmọ Yorùbá ní Gani o. Náà Yorùbá wípé ẹni tó ráṣọ lọ́rùn ọmọ ọmọ ara ẹ̀ tó fàya, ọmọ ara ẹ̀ ló wọṣọ sọ́rùn tó fàya, ó gbọ́wọ́ ló fàya dà o pé tó bá rọ́ tọmọ ọlọ́mọ á pa á. The same thing ni Gani ṣe nílùú ẹ̀. He wage war against TB Joshua ní ṣé àkókò oníbí nílùú tó ń claim. Bí TB Joshua ṣe kú, inú ẹ̀ máa dùn pé ọ̀tá òun lọ. Tẹ́ ènìyàn bá lè ṣe bẹ́ẹ̀ sí ẹni tó pè ní aráàlú òun, bóò ni ò ṣe ní faṣọ aláṣọ ya ń ta? Ẹ̀ṣẹ̀ wo ni Yèyé Dára ṣẹ́? Ẹ̀ṣẹ̀ wo ni òpìtàn ilẹ̀ Yorùbá ṣẹ́? Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, ẹ̀ṣẹ̀ wo làwọn ọba ilẹ̀ Yorùbá ṣẹ̀ kó tó sọ pé ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ yìí ó ju ọba bòmíì lọ? Èèyàn kan ló dẹ̀ jẹ́ kó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè tó jẹ́ pé ó bẹ̀bẹ̀ fún, oyè tó jẹ́ pé ó fowó rà ni. Wọ́n yìí fowó rọba. Àwọn tó fowó rọba náà yàyàkuyà mọ́ wa lọ́wọ́ tó ń torí Yorùbá kodò lónìí. Ẹ̀ṣẹ̀ wo lólóyè Chief Sunday ọmọ Adéyẹmọ ṣẹ̀ tó fi sọ wípé òun ló pa Bọ́lá Ìgè? Torí ìlara, torí ìgbéraga ọkàn. Ẹnìkan wà, ó ní nígbà táwọn tó ń kiri ẹ̀tọ́ dọ̀dọ̀ ẹ̀, ó ní bó ṣe sọ̀rọ̀ lòún mọ̀ wípé this man very arrogant.
Mọ́ròrò, mọ́ròrò, òkúròrò kì í kéèyàn jọ mọ́ròrò. Ẹ̀ṣẹ̀ wo lólóyè Ìgbòho ló ṣẹ̀ ẹ́ gan? Ìbéèrè ni mo sì wá béèrè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi àkókò yìí pé lọ́ọ̀yà Ọlájẹ́ngbèsì. We must do something about that case. Ẹ má kàn fẹ́ gbọ́, torí pé tó bá dọ̀la, táwọn ọmọ Ìgbòho bá dàgbà, wọ́n á ní bàbá yín tó pa Bọ́lá Ìgè, nígbà tí Gani Adams sọ, kí ni bàbá yín ṣe? We must do something about it, torí ohun tá a bá ṣe lénìí yóò dìtẹ̀ lóbọ́dọ̀la. Lóòótọ́, ó lè jọmọ Tápà, I don't know, ṣùgbọ́n ìwà àti ìṣe oníkálukú la máa fi mọ̀ bóyá ọmọ ọkọ ni, bóyá ọmọ àlè ni. Ìwà àti ìṣe oníkálukú ni o. Mo sì tún béèrè ìbéèrè yẹn: ṣé ọmọ Yorùbá lótìtọ́ àti lódodo ní Gani? Tí Gani bá jẹ́ ọmọ Yorùbá lótìtọ́ àti lódodo, èrè ìdíwò ló fi ń gbógun ti àwọn tó ń jìjà pé àwọn fẹ́ gba Yorùbá kò nínú ìgbèkùn? Ẹ mọ́ gbàgbé, òun ló pe Sunday Igboho ní entertainer o, pé ó kàn án entertain àwọn ènìyàn ni. Sunday Igboho dẹ̀ entertain àwọn ènìyàn, gbogbo àgbáyé dẹ̀ mọ̀ pé orílẹ̀-èdè kan fẹ́ lọ, ó fẹ́ já kúrò nínú Nàìjíríà. Òun ló pè wá ní entertainer, pé entertainer ni. To show you that Gani Adams kò rí ohun kan rere tó lè ṣe fún ìran Yorùbá tó kó gbowó lọ́wọ́ wa, kó dẹ̀ máa báyé Yorùbá jẹ́. Mo lọ, mi ò tí ì dé. Ẹ jẹ́ kó dáhùn béèrè mi yẹn: ṣé ọmọ Yorùbá ní Gani Adams àbí ọmọ Yorùbá kọ́? Ẹ wá gbé yẹ̀wò sí ọ̀rọ̀ tí Arógundádé sọ ní ọjọ́ àná pé ọmọ Tápà ni. Ṣé lóòótọ́ ló wùwà ọmọ Tápà àbí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá? Ẹ má gbàgbé rédíò yẹn o. Ẹ jọ̀ọ́, ó wù mí kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá onírédíò yẹn lọ́wọ́, and you can do it. Ohun tá à ń fẹ́ káwọn ọba wa ṣe, wọ́n ti ń ṣe, including our governors. Ohun tá à ń fẹ́ kán ṣe, wọ́n ti ń ṣe. Ẹ jẹ́ ká appreciate àwọn kábíyèsí yẹn, most especially àwọn tó wá síbi òkú ìyá wa. Ẹ jọ̀ọ́, rédíò yẹn ₦35,000 ní. Ohun tẹ ẹ lè ra méjì kẹ́ni ẹ fọ́ba ilé, ẹ fọ́ba ilé yìí, ẹ lè ra márùn-ún kẹjẹ kára kápá kó pọ̀, ká lọ máa fún àwọn ọba yẹn kán máa gbọ́ information. That radio is not for entertainment. Entertainment is for information, information about the Yorùbá race tá a máa fi bọ́ kò nínú ìgbèkùn. Please, mo fẹ́ kẹ́ èrò, ẹ jẹ́ ká jọ ṣe. Mo yìí tún padà bọ̀ lórí ìbéèrè mi o: ṣé lóòótọ́ àti lódodo, ṣé ọmọ Yorùbá ní Gani Adams àbọ̀ ọmọ Tápà ní lóòótọ́? Ṣé ìwà Tápà ló ń wò àbí ìwà ọmọ ọkọ ilẹ̀ Yorùbá? God bless you. Ẹ kú ètò.